Ló bá tán, gbàgbó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ wò ó, in fact, ó gbẹnu tán ni. Ẹ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Mohbad, ìgbà táwọn lọ́ọ̀yà yẹn fẹ́ jókòó, wá mú fún wa sí side ọ̀dọ̀ ẹ̀, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad. Darosha, òfin tí mi ò fi ní mú Darosha wípé ó mọ̀ nípa ikú Mohbad, òfin yẹn náà ni mi fi ní mú Prime Boy pé ó mọ̀ nípa ikú Mohbad. But Darosha jẹ́ ó tan ìmọ́lẹ̀ sí ikú Mohbad fún wa lánàá. Ìmọ́lẹ̀ tó dẹ̀ tàn sí yẹn ni wípé throughout Monday, kò sẹ́ni tó rí Mohbad sójú.
Of course.
Throughout Monday, kò sẹ́ni tó gbóhùn Mohbad rárá rárá. So ìgbà tí mẹkáníìkì débẹ̀ lọ́jọ́ Tuesday tó parí iṣẹ́, ó Darosha ní mẹkáníìkì ẹni ìgbà tó ń sọ pé òun ti ṣetán, pé ohun kò sọ pé ohun Mohbad, ó lóhùn kan sọ̀rọ̀ látòkè pé òkè Darosha dẹ̀ dáhùn, ó ní eleven thirty a.m.
D1. Ẹ send request. Mo ní the space yẹn, ta ló ń gbé hàn wọlé? Ẹ má gbé anybody wọlé. Mo ní the space yẹn.
ní ọjọ́ Tuesday làdúrà pé òun wípé nọ́ọ̀sì fún Mohbad ní injection, Mohbad ń convulse. Ọlọ́pàá dẹ̀ sọ fún wa wípé 2:30 ní nọ́ọ̀sì wọlé. Àwọn nǹkan méjì yẹn ni mo dì mú wípé Darosha ti bá wa tan ìmọ́lẹ̀ sí ikú tó pa Mohbad. Kò sí anybody tó sọ pé Darosha ló pa Mohbad. Gbogbo jargon sí pé bóyá bàbá wà ń bẹ̀, òun Darosha rán mi iṣẹ́, ó ra pósí, ó ṣe gbọ́ ṣàwo. By the way, I'm not going to that side.
Àbí kí là ń wá yẹn? Àbí?
That's ibi tí mo wá fẹ́ dì mú nínú family is a reputable family, ẹ̀ kí n parọ́. I will still go back to that your video. Wunmi, ṣo fẹ́ sọ pé irọ́ ni bàbá Mohbad pa ni nípa ẹ̀jẹ̀ tó ń sọ yẹn?
Á dáa fún yín. Eskelebe tí èlèlè.
Àǹtí mi, mo béèrè wípé àǹtí mi, báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Tí ọ̀rọ̀ yẹn bá jẹ́ òótọ́, Fọláṣadé, then Prime Boy kò tẹ̀lé wọn délé, Darosha kò sí nínú ilé ńgbà tí Mohbad jáde láyé. That is why tí mo fi ní pé fọ́rọ̀ tó sọ yẹn bá ti jẹ́ òtítọ́, màá wá ṣe mọ̀ pé family yín fẹ́ justice fún Ìlérí Olúwa. We are not blaming anybody. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. I will never blame you pé you stand for your brother is your blood.
Ẹ power tap ni èèyàn one point three
But don't be biased.
One point three ẹ power tap.
Don't be biased. Don't come for Prime Boy because you don't know the whole truth.
Wọ́n máa gbé péjì lọ.
You are not at the show. You are not in that house, but you visited that house after the incident. You will never see me coming for Darosha.
Wait, wait. You said I should not come for Prime Boy. Wait.
You will never see me coming for Darosha because Darosha ló bá wa tàn mọ́lẹ̀ sí inú ikú tó pa Mohbad.
Let me come in from there.
Darosha ló jẹ́ ká mọ̀ pé Mohbad kú.
Ẹ̀yin nìyẹn, you don't come for Darosha.
Darosha ló jẹ́ ká mọ̀ wípé Mohbad kú lọ́jọ́ Monday.
Orí ẹ dàrú ni àgbàlagbà ń sọ̀rọ̀ ó ṣì
So kò ní jẹ́ kí ever come for Darosha láíláí. Likewise, I will never come for Prime Boy because Prime Boy was not in that house.
Wait.
Prime Boy never followed them to that house. So you too, you don't have to come for Prime Boy because you are not in that show.
Why not? No, wait, why not?
Okay, Ìdíre, Ìdíre.
Why? Because Prime Boy come outside to come and be cursing Darosha.
Ìdíre, hold on. Prime Boy never come for Darosha. Prime Boy, mo wà ní life tí Prime Boy wà lónìí ṣáláńjẹ́, tí mo bá parọ́ kó Ọlọ́run jẹ níyà. Prime Boy said wípé ó yẹ ká máa dúpẹ́ pé Darosha ti tanná sí ìmọ́lẹ̀ ikú tó pa Mohbad. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu Prime Boy yẹn, if anybody tells you otherwise, they are deceiving you. If they are deceiving you. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu Prime Boy ni pé ẹ máa dúpẹ́ pé Prime Boy, Darosha ti tanná sí ikú tó pa Mohbad. So for you now coming for that Prime Boy, it's like you are supporting the wrong thing, because that Prime Boy never come for Darosha at all.
Are you sure what you're saying?
He was even appreciating Darosha wípé ó bá àwọn tọmọ tọmọ.
No, ìwọ Ìwọ orí ẹ dàrú, wo ṣe evidence ibi tóun ti sọ̀rọ̀ jáde kó tó gba bẹ́tà.
Feel guilty ni òun ló yẹ kó jáde, wọ́n feel guilty ni.
Ó ṣí èrè ni.
Prime Boy, mo ní aláṣẹ bí Ṣadé wà ní kóòtù lánàá, kí ló ṣe máa ṣépè fún Prime Boy? Mo sáré kúrò, mo ní ẹ jẹ́ kí n lọ síbẹ̀ tó bá gbèyàn sókè pé because mo fẹ́ sọ ọ̀rọ̀ níbẹ̀. Nǹkan tí mo ṣe wá síbí nìyẹn o. Darosha bá wa tanná sínú ikú tó pa Mohbad ní 100%.
Ẹ mọ nǹkan tẹ̀mí
Kò àfi òpó ní òní mọ̀ wípé Darosha tanná sí i.
Alright.
And Prime Boy tó fi ọjọ́ kan sọ̀rọ̀ wípé Darosha báyìí, Darosha that mo wà ní life tó wà, ó ní kẹ́ máa dúpẹ́ pé Darosha ti tàn mọ́lẹ̀ sí ikú tó pa Mohbad.
Ayé yẹn á gbà.
Ní tó jáde lẹ́nu Prime Boy nìyẹn. So ìgbà tó wá sọ pé òun come fún Prime Boy, òun ló ṣe wá. You have every right to support your blood. And we the public, we have every right to support Prime Boy because he was not in that house.
Nígbà tí Mohbad jáde láyé, and nobody is even cursing Darosha. Mi ti curse Darosha, mi ti gbọ́ bóyá mi ò
You know what?
Ta ló kọ́ ẹ lóyìnbó?
lè tí wá sí online láti mọ̀ ni.
Ó ṣe èrè ni.
But let me tell you, Fọláṣadé, if truly you are standing for the truth, I want you to maintain that stand.
Wèrè ní ẹni o, you can't talk. Orí ẹ̀ yìí ni.
Our public ní ìsìn.
Ààrẹ ní tí wọ́n yí ni.
Ṣadé, olórí burúkú ni. You see, ṣe interest ẹ ṣe interest ẹ.
Aláyé bàjẹ́ ni.
Olórí burúkú ni, olórí burúkú ni, Olórí burúkú ni.
olójú jóná. Àgbà ẹ wọ ọgbọ́n tí mọ̀mí jókè fi tó fi gbọ̀rọ̀ lẹ́nu, ẹ wọ ọgbọ́n àgbà, ẹ wọ ọgbọ́n.
So any We go down. Nǹkan tá a fẹ́ ṣe nìyàwó akó public nsìn.
Yes.
Fẹ́fẹ́ yín family yẹn sílẹ̀ sí kẹ́ máa ṣe bó ṣe wù yín.
You know what?
A fẹ́ fi yín sílẹ̀ kẹ́ máa ṣe bó ṣe wù yín.
No, wait.
We want to focus on the main cause.
No.
And the public will dig down.
No, don't say that.
The
No, don't say that.
Ta
public will dig down and find who
Tó bá tún sọ̀rọ̀, tó bá tún sọ̀rọ̀, tó bá
A máa sọ a máa
Dọ́là calm down. Dọ́là calm.
Àjọkẹ́ Àdè.
Because ẹ sọ
Ṣé mi ló ń bá pé I'm a jobless man?
No, ó ní gbogbo ó ní gbogbo wa jobless, yẹ́ ló jobless nílé.
Àjọkẹ́, ṣé mi ló ń bá pé I'm a
Kò ní ṣoríire. Ikú òjijì ó pàdé ẹ̀ ní.
Ikú òjijì ẹ bá ń wọnú ẹ lọ ó dára, ẹ bá ń wá fọ́tò ẹ wá, ẹ bá ń wá fọ́tò ẹ bá ń download fọ́tò ẹ wá.
Wọ́n ṣòfò ní Àjọkẹ́ Àdè, olórí burúkú, òwú ìyàgbọ́n lọ mọ́ọ̀rùn ẹ fílẹ̀.
Ẹ bá ń download. Ẹ bá ń download, ẹ má bá wíjọ́ àwòrán ẹ̀ mo nídìí màá rán ní Mọdákẹ́kẹ́. Ẹ bá ń wá àwòrán ẹ̀ nǹkan tí mo fi jù ẹ lọ ó mọ iye èèyàn tí mo ti bá yẹ̀ jẹ́ ẹ bá ń tẹ̀lẹ̀ sí mi.
Mo ti gbé, mo ti gbé.
Bóyá ìyá ẹ ló jọbẹ, bóyá mo tọrọ owó ọbẹ̀ lọ́dọ̀ ẹni o, èèyàn tí ò dáyàn lókòwò tó fẹ́ pè mí lárugún, olórí burúkú wọn ló ń bá mi táwọn ọmọ tí mo wà lẹ̀, ó ń ṣí èrè ó kì í gbọ́ bíbá tí máa ń dágbére pé mò ń lọ bí iṣẹ́, nítorí pé ẹ ti rí mi pé mò ń lá àpáta àbí mò ń fọ́ ilé, mò ń fọ́ àpáta, ẹ ti bìlí pé mò ń ṣiṣẹ́, ẹ ní ṣoríire.
Ló ọ bá wọn parí ẹ̀.
Mr. Tenny, let us agree.
Ìgbà tí wọ́n bá wọn parí ìjà yẹn tán.
Let us believe that Darosha knew nothing. Let us believe. The public will dig down into this case. Any family member that was involved in the pie of Mohbad will go down for it.
Of course.
Ẹ jẹ́ ká gbà pé Darosha ò include wọn.
Gbogbo náà máa lọlẹ̀ torí bọ́n ṣe anybody tó bá jábọ́ lórí kó bọ́lẹ̀.
Darosha ti tàn mọ́lẹ̀ sí ikú Mohbad fún gbogbo wa. Darosha ti tàn mọ́lẹ̀ fún wa.
The only thing tẹ́mi kàn mọ̀ ni pé kí Darosa ṣẹ́rí kò yẹ kí Darosa ń tẹ́mi kàn máa sọ ni pé kí Darosa máa kọ̀ fún Àwùmí, kó má kọ̀ fún àwọn tó ṣekú pa.
Ẹ jẹ́ kí public lọ ṣiṣẹ́ lórí ẹ̀.
Bó bá ṣe tó bá lòun mú Prime Boy, kó máa fa Wùmí lọ́rùn ẹ̀sẹ̀ náà, torí wípé kò lè sọ wípé òun ò mọ as a PA kó wọlé kó mọ̀ béèrè pé kí ni tó ṣẹlẹ̀ sí àbúrò mi tí mo filẹ̀ lánàá. Ó lè sọ fún mi pé ọwọ́ kékeré ló pa ọwọ́ ní nọ́ọ̀sì. Kò possible kí Darosa sọ pé òun ò mọ̀, because Darosa kì í ṣe ọmọ ọwọ́ nínú ilé yẹn. Ọmọ tó ṣẹlẹ̀ sídà pé ẹ̀ka nílé ẹ̀ máa pa mí.
Darosha lè sọ pé òun ló tó pa ló ti bá tàn mọ́lẹ̀ sí
Tí Darosa bá tiẹ̀ wá ní wípé òun ò sí níbẹ̀, kò possible kí àdúrà tó ṣe àbúrò wọn kékeré n tó fi lè sọ fún ilé ẹjọ́ wípé
tí Darosha sọ.
Tó bá bí ẹra kó tún sọ̀rọ̀.
Wùmí àti ẹ̀já láàsì tíjà wọn dẹ̀ gbóná nínú ilé, kò lè sọ pé kò lè sọ fún Darosa irú ikú tó ṣẹlẹ̀ ń tó ṣẹlẹ̀ sí Mohbad tí Mohbad tó fi lọ pé nọ́ọ̀sì wá.
Olóyìnbó sọ̀nà àti ẹ̀rẹ́pẹ́ ní gbọ́ngì.
Ẹ̀gbọ́n Wùmí sọ̀rọ̀ náà, ó ní kí Wùmí bọ́ kó sọ iṣẹ́ tó ń tó ṣẹlẹ̀ nínú ilé tíjà wọn fi gbóná kó tó di pé nọ́ọ̀sì. Tọ́pẹ́ ẹ̀gbọ́n Wùmí, Tọ́pẹ́ ẹ̀gbọ́n ya àbúrò ya Wùmí.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ wèrè wo ló ń sọ? Ó ṣí èrè ni.
Èmi ní voice note ìyá tó dé fúnra rẹ̀.
Jẹ́ káwọn tó lọ́pọlọ sọ̀rọ̀ wò lọ́pọlọ.
Tó bá challenge mi, ẹni kí ìyá tó dé kó sùn mí sí kọ́ tí mi bá gbé voice note ibi tó ti sọ̀rọ̀ jáde, mo ra yín díẹ̀ jẹ́njọ́ yẹn ni pé kán lè mọ̀ pé ìyá tó dé ló ń sọ̀rọ̀. Ó ní fóònù ni wọ́n ń jà sígbà tán dórí staircase, orí staircase. Ìjà yẹn ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń bọ̀. Ó ní mo Wùmí lock Mohbad lẹ́nu step.
Ẹ ò sọ sí yẹn, olórí burúkú ò sọ sí yẹn.
Ìjà tí wọ́n jà lẹ́nu step ní staircase ní staircase yẹn fi kó pọ́n ẹsẹ̀ Mohbad yẹ bọ̀.
Gbogbo yín bẹ̀rù Wùnmí.
Wùmí yáwọ́. Kí ni ìtumọ̀ yáwọ́ yáwọ́ wèrè tó ló yáwọ́? Ó ló Wùmí yá ọwọ́.
Thank you for the gift. Ta ló fún mi gift?
Ọlábàmí.
Ṣé rí àwọn abiyamọ wà lóòótọ́, mi ní kẹ́ mọ́ gbèjà àbúrò yín o, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ronú pé ọmọ yẹn ti kú.
Ọlábàmí.
Ẹ Gbogbo ọ̀rọ̀ tẹ́ wá sọ yẹn, ẹ jọ, kí ni ti Dàróṣà nínú ẹ o?
Òun náà ni mo sọ fún sẹ́rí, èmi sọ fún yín pé Dàrósà, tí àwọn èèyàn bá ń challenge Dàrósà pé Dàrósà, ìwọ tún lẹni tá a lè rí tó lè tàn mọ́lẹ̀ sí.
Thank you.
A ò lè sọ pé ò mọ nǹkan kan. At least ilé ẹjọ́ ló ti sọ̀rọ̀, kì í ṣe pé àwa ló ní kó wá rojọ́ fún. Ó bá tiẹ̀ sọ nǹkan díẹ̀ pé à, nígbà tí mo délé mi ò sí bẹ́ẹ̀, yes, but ìgbà tí mo padà dé, wọ́n pè mí pé ìjà ṣẹlẹ̀ láàrin Wùmí, torí ntí Dàrósà sọ yẹn kò fẹ́ sọ pé Wùmí àti Mohbad jà
Jẹ́ kó rẹ̀ pé o.
Atẹni Public lẹ dúró fún, public ni mo dúró fún.
nínú ilé.
Níbi tí ọ̀rọ̀ dé yìí, Darosha ti
Ó ti clear ọ̀rọ̀ rẹ̀ dìnnà, ó ti ní Monday ló kú náà, ó ti ní Monday gbogbo wọn.
Ó ti jẹ́ ká Fi wọn anybody that is culprit.
Yes, anybody that is culprit will go down for it.
Aunty Tenny, I want you to know something.
Ibi tá dúró sí nìyẹn nísìnyí.
Aunty Tenny and
Olóyìnbó ṣó gbọ́? Ṣé ẹ sọ fún kóyè sóyìnbó mọ́jà ọ́? Ṣé bọ́yẹ sóyìnbó ni àbórí ẹ bàjẹ́ ni? Ṣé o gbọ́ English ni? Ṣé o lọ school ni? I want to do this justice. Òyìnbó wèrè wo ló ń sọ? Àórí ẹ bàjẹ́ ni. Sọ Yorùbá.
Ọlọ́run tẹ́mi lè drag torí inú tiẹ̀ ń bí mi lánàá pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù yẹn. Ọlọ́run, àwọn tó yẹ kó bá wá justice ni àwọn judges, judge àtọwọ́ ọlọ́pàá.
Judges, sórí oní English, judges.
Tí family kan bá jẹ́ ẹsẹ̀ bíi wọ́n máa gbé e.
Bẹ́ẹ̀ni.
Why ta ṣe ń drag èèyàn tó mọ̀ kankan ní pé ok, ká accept pé Dàrúṣà sọ pé òun ò mọ̀ kankan, ṣé a máa lọ sọ pé dandan òun mọ̀ kankan ni? Kò right.
Mo ní mo gbà pé Dàrúṣà ò mọ̀ nǹkan
The only thing ni pé tí Dàrúṣà bá wá lóun ò mọ̀ kankan, kí wọ́n lọ gbé e.
Darosa Darosa ò mọ̀ kò pa Mohbad o.
Òfin yẹn ló mú Prime Boy tí Prime Boy ò fi mọ̀ nǹkan kan.
Lọ́dọ̀ tèmi tẹ́ni.
Nǹkan tó mú mi wá platform yìí lè
Darosa Darosa ló pa Mohbad. Kò láfta kò dé ilé.
Dàrúṣà ò pa Mohbad o.
Tẹ́ni.
Láfta kò lè sọ pé lẹ́yìn ìgbà.
Tẹ́ni, kí ló ń ṣe tọ́rọ̀ ń ju ẹ lẹ́nu náà? Tẹ́ni.
Kẹ̀kẹ́ inú mi tó pé báyìí pa Mohbad.
Ó wà ń bẹ̀ látàárọ̀, ó wá rí i pé ẹlòmíì dé o.
Nǹkan tí mo ṣe ń dákun Prime Boy padà ní wípé, wait, mi ì sọ bẹ́ẹ̀ pé orí ó pa o, mi ì dẹ̀ sọ pé kò mọ̀ ń pa ẹ̀, but nǹkan tí mo ṣe ń dákun Prime Boy ni pé why tó máa wà ní court
Àwọn eléyìí ò wá justice.
Kóòtù lánàá.
Lánàá wọ́n sọ̀rọ̀ yẹn
Lọ́yà Prime Boy ló sọ̀rọ̀ o, mo wà ń bẹ̀ o, and that Prime Boy lawyer is a very brilliant person.
Ẹni sùúrù.
And
Torí tó bá kò tí ẹ lè challenge ẹ̀ nínú court, kò lè challenge ẹ̀, lọ́yà ló yà máa sọ̀rọ̀.
Question tó bi Darosha.
Mi ní kó challenge ẹ̀, mo mọ̀ pé kò lè challenge ẹ̀.
Question tí lọ́yà Prime Boy bi Darosha, Darosha was able to say that òun ò witness bí glass ṣe fọ́ pé, but glass fọ́, he was not there. And wọ́n wá bi Darosha wípé Yes, wọ́n wá bi Darosha wípé how come tó wà ní àfà Àbí mi tí ẹ fẹ́ lọ sínú inquest, ó ti Darosha ti tàn mọ́lẹ̀ sí nǹkan tó pa Mohbad.
What is your oro? Let's do oro for Mohbad. What's that? Kí lẹ mean blood alert? Let's do. Ṣé ẹ̀ ń jẹ́ enjoy ẹ̀? Ṣé ẹ̀ enjoy ẹ̀?
Enjoy
I enjoy ẹ̀, but kí ló dé ò ṣe down question mummy ya mummy Jókè?
Darosa ti ní Monday, Darosa ní.
Ẹ tẹ́ bá enjoy ẹ̀.
Láyọ̀ well, Láyọ̀ well.
Thank you, Layo well, thank you so much.
Láyọ̀, thank you. Thank you jàre for appreciate me tí mo ti la ẹ̀pọ̀n mọ́ bíbá yìí látàárọ̀. Kò sẹ́ni fún mi gift látàárọ̀. Mo dẹ̀ la ẹ̀pọ̀n mọ́ bíbá yìí. Ẹ yẹ fún mi gẹ́, ó yẹ máa fi opportunity yẹn ṣe gift. Ẹ máa ṣe kíní yẹn fún mi. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, mò ń wò yín. Ẹ ṣe gan.
Monday ló kú yẹn.
Ẹ ṣe gan.
Monday.
And then
Ṣé yóò lè gbé ẹni tí ẹ jẹ́ kí n bèrè nǹkan náà lọ́wọ́ ẹni sùúrù mọ́ mi lókè, ẹ jẹ́ n bèrè question kan lọ́wọ́ Sister Fọláṣadé. Mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín, eléyìí yàtọ̀ sí pé bóyá ọ̀rọ̀ Darosa. Ok, káwá ní kóòtù ṣẹlẹ̀ ní ṣò, wọ́n wá ní Mohbad ń da ẹ̀jẹ̀ káwá, ṣé ó possible kẹ́niyẹn máa da ẹ̀jẹ̀ púpọ̀ láti ṣó yẹn?
Ṣé rí ẹ̀yin tẹ́ bá fún mi gift tí mi ò appreciate, ẹ má bínú, mi ò ké pé mi ò mo jẹ́ aláìmoore. Kíní ẹ̀yin náà rí i pé mo busy, mo appreciate ẹ lọ́kàn mi. Gbogbo nǹkan tí n bá tẹ́ bá ṣe fún mi, èmi appreciate ẹ, nítorí pé mo kọ etí mi sí, mo kọ tí tó ń dùn mí. Mo kọ tí sí ibi kíní yìí, mo ti carried away. You don't blame me. Mo appreciate all of you, all of you. You are one in a million. Tí n bá dárúkọ yín mi pé mo appreciate yín gan gan gidi bẹ́ẹ̀ tí ibi tọkàn mi wà yìí, ẹ rí i pé ó ń ká mi lára, ẹ má bínú. Mo appreciate tó bá ṣojú mi báyìí, mo máa appreciate ẹ ṣe gan.
Blaster ní àbí nǹkan kan náà máa spirit náà máa bá fi sí, wọ́n máa fi sí kán wá gbẹ́jẹ̀ lọ lé bẹ́ẹ̀. According to Nigerian police, wọ́n ní Mohbad bleed profusely, ẹ̀jẹ̀ tó dà wù wù wù. And then according to Darosa, ó ní gbà tí wọ́n máa padà gbé dé hospital kejì, wọ́n ní rigor mortis mo.
Professor. Ẹ mọ̀ nítorí tí ìfẹ́ máa dárúkọ yín, mi ìfẹ́ máa interject kíní tẹ́ ń polo tẹ́ ń gbọ́ yìí. Tí n bá ní kí n máa dárúkọ yín, ó máa distract nǹkan tẹ́ ń gbọ́ yìí. Ìtọ́ yìí ṣe fẹ́ máa dákọ pé kí n máa kí gbogbo yín lẹ́ẹ̀kan náà. Ó máa distract kíní yìí tẹ́ ń gbọ́.
Bọ́lá tẹ má worry, mo ń ṣe ní comment section, mo ti ń ṣe ní comment section, ẹ má worry.
Ẹ máa ní kí Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo appreciate, ẹ má bínú.
Ṣé possible kí òkú 2 hours ó ti sáré máa rùn?
Sister Tẹ́ni, mo ní kẹ́ ẹ bá mi gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣe rí wípé bàbá Mohbad rí ẹ̀jẹ̀, Fọláṣadé confirm ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀.
Darosha sọ pé ẹ̀jẹ̀ yẹn ó ń ṣàn lápá Mohbad, ṣùgbọ́n kò mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Ihun tí mi fi ní bá Fọláṣadé jà, tí mi ò fi ní bínú sí lọ́wọ́ tí mo wà yìí ni pé ó establish pé there was blood in that house.
Bẹ́ẹ̀.
Same as Baba Mohbad.
Ẹ jáde kó.
So ó ti clear ẹbẹ̀ yẹn fún wa wípé Baba Mohbad rí ẹ̀jẹ̀, Fọláṣadé rí ẹ̀jẹ̀, ìyá Mohbad rí ẹ̀jẹ̀. Thank you, Fọláṣadé. I love you, I love you, thank you so much. I'll be going for now. Please, nobody is coming for Darosha. Don't come for my boy. I love you. Bye.
Bọ̀dé bá dé kóòtù, wọ́n bá pè yín wá. Ẹ mọ̀ pé social media ti kọ́kọ́ sọ̀rọ̀
Ọmọ yẹn tó kọ̀gùn sí ẹ̀dá ìlérí Olúwa tó nífẹ̀ẹ́ yẹn, àwa máa wá justice fún.
Ẹ dákun, ẹ jẹ́ kí family náà support wa ká lè rí justice fún ọmọ tó kú. Ẹ jẹ́ kí family, tí family bá support àwa, èmi fúnra mi máa ń sọ several times pé mi ní kí family kò nail Wùmí, mi ní kí family kò cut Wùmí, ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa tá a wà níta, àwọn ẹbí ìtìta, ẹ jẹ́ ká rí justice, káwọn ẹbí tinúlé kán má mú wa lọ́wọ́ padà sẹ́yìn, torí fífà wá lọ́wọ́ padà sẹ́yìn yẹn kò dáa tó. Nígbà táwọn èèyàn tó táwọn tọ́ra àwọn tó wà ní báyìí kan ara ọ̀rọ̀ tá ẹ sọ nínú ilé ń lè wá analyse, kì í ṣe wípé àwa ta.
Ti gbé wa débẹ̀ o, kẹ́kẹ́ o, Fọláṣadé ti gbé wa
Ọ̀rọ̀ yín, Ọlọ́run ló mọ ìdí tẹ́ ti wá. No, ẹni sùúrù, bóyá ètò ń ṣe ara Nàìjíríà ìgbà tẹ́tí lọ wà ní abroad, ẹ gbọ́ Yorùbá mọ́. Ta ló dì í lọ́wọ́ mú kẹ́ má rí justice?
No, mò ń sọ tèmi tó ń sọ ni pé kí family ṣe pé irú gbogbo àmì àwọn ṣe pé jà tí gbogbo yín bára yín jà, gbogbo tí family yín jà,
Kò ń ṣe kò sí family tó fẹ́
Shut up, jọ.
ẹ mọ́ bára yín jà, ẹ jẹ́ ká rí ìdájọ́.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ sì já, ẹ̀yin blogger náà lẹ́kọ̀ọ́ sì já láàrin wa.
Èmi ò bá ti jà o.
Ìjà ti parí, ẹ má sọ
Èmi ò
Ẹ̀yin
ẹ̀ mọ́ ìjà tó bí àwa fẹ́ wá justice ló kù.
Ẹ jẹ́ kí ìyá Mohbad kó sinmi, kó má jà mọ́, kí bàbá Mohbad náà
Fọláṣadé ti gbé wa débẹ̀.
Ìyàwó ń gbé yín débẹ̀, Ọlọ́run máa sọ
kó wá fi àwa tá a wà níta ká fi wálẹ̀, jẹ́ ká wà kéde fún wa ní full support. Àtẹ̀yìn ẹ̀gbọ́n tẹ́ rẹ́ ẹ̀gbẹ́ yìí náà lẹ rẹ́ jẹ irú ẹ̀jẹ̀ yẹn tó bá ti padà
Ẹ máa gbọ́. Ẹ ṣáà ń tẹnu mọ́ pé mo sọ pé mo rẹ́jẹ̀, mo ti gbọ́.
O no rẹ́jẹ̀ mọ́, o sọ bẹ́ẹ̀ mọ́.
Kí gbogbo tẹ̀ ń pé tá
Ṣe rí pé olórí burúkú ìfẹ́ dì náà nǹkan tó sọ? Ṣe rí?
Ọ̀rọ̀ tó wà lẹ̀, Dàrósà ò lè lọ sí because Dàrósà ò sí nínú ilé.
Irọ́ yẹn bàbá
Tó bá padà mú ẹni tó ṣekú pa Mohbad, Dàrósà ò lè lọ torí kò sí nínú ilé. Ṣé get mi? Èmi fẹ́ kán tọ́ka ẹ̀ iṣẹ́ tó ṣẹlẹ̀ nínú ilé yẹn last. Bó bá jẹ́ pé Prime Boy òun náà náwó ń bẹ̀, wọ́n ò jọ lọ, but tí tó ṣẹlẹ̀ last nínú ilé yẹn, torí n tàdúrà àti kọ́kọ́ sọ ni mo fi ní káwọn èèyàn má ṣe pé fàdúrà. Àdúrà ti sọ̀rọ̀ náà, tàbá kan ń parọ́.
Àwọn ò lè ṣe pé bá dúrà tó bá ṣe pé bá dúrà wà láì nǹkan tí ẹ mọ̀ kú mọ̀ mi.
Ó tiẹ̀ ti
Ọ̀ ní àti máa ṣe pé.
Kí ló máa ṣe? Kí ló fẹ́ ṣe?
Ní aago 12 ọ̀sán ọjọ́ Monday.
Kí ló fẹ́ ṣe?
Irọ́ ló pa. Àdúrà ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Dàrósà tún wá bá wa dé lánàá, ó wá bá wa fòǹtẹ̀lé àkínlá wa ń wá ó kù fáwa public nísìn ká wá lọ tọwọ́ bọ ikú tó pa Mohbad ká wá jáde.
Ẹ mọ̀ pé tí kò bá jẹ́ wípé mọ̀mí jókè, tí kì bá ṣe wípé ọlọ́pàá gan ya abunú, ẹ pẹ̀lẹ́ o, I'm sorry to say, nígbà tí èèyàn àkọ́kọ́ ti witness, èèyàn àkọ́kọ́ sọ wípé ìjà ṣẹlẹ̀ lórí ní ilé tó dẹ̀ lágbára, ẹ pé ẹni tí wọ́n níjà ṣẹlẹ̀ láàrin wọn. Spending sọ̀rọ̀, ó níjà ṣẹlẹ̀ ní Third Mainland Bridge débi pé wọ́n mú ọmọ wọn jù dànù sórí àga. Ṣé ìjà kékeré ni kéèyàn gbọ́ ọmọ kó sọ ọmọ dànù? Ká ní ọlọ́pàá káná ti investigate ọ̀rọ̀. Ok, ká tẹ̀ wá ní pé kò rí bẹ́ẹ̀. Ṣé kẹ̀rí mọ́tò náà tuntun ibi kẹ̀rí mọ́tò kọ́ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó kọ́kọ́ ń gbèjà wọn, ó tún jáde àṣẹjẹ rẹ̀, ó ní kó wá sọ nípa rélíìsì. Ṣé bó yẹ kọ́lọ́pàá ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, ọlọ́pàá ò tún ṣiṣẹ́. Ẹ dẹ́kun, sẹ́ ẹ̀ ṣí èrè Nàìjíríà ni.
Dàrósà tún sọ ni ó ní
Dàrósà náà tó wá fìdí mọ́lẹ̀ pé Monday o, òun ò sí lé, òun ò rí wọn pè ní gbogbo ọjọ́ Monday o. Ṣé kò yẹ kẹ́ mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ Monday yìí?
Àti tẹ́ni ẹ wá mọ̀ nǹkan tó tẹ̀ wá bá fún mi. Mohbad ó ní photographer àbí?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Ojì.
Ẹ máa gbọ́ àwọn evidence o. Ó ní photographer.
Bẹ́ẹ̀ ni.
Aládìbẹ̀ yẹn, security máa wà lára ǹdí yẹn.
Ṣe ibùn náà ti fẹ́ kó bára wọn.
Ẹ jọ, àwọn security tó wà lára ǹdí yẹn, torí ọmọ tí ó bá gbé security lọ, security máa wà lára ǹdí yẹn.
Of course, bouncer máa wà ń bẹ́ àbí sójà àbí nǹkan kan tó máa tẹ̀lé lẹ́yìn.
Ṣe ń gbọ́?
Exactly, ẹnìkan ṣe máa wà lọ.
Ṣe ń gbọ́?
Number three, òun ni pé gbogbo àwọn tó wà ní inú mọ́tò yẹn nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ àti Prado yẹn, mọ́tò yẹn, torí ìdàwíṣà náà sọ, kí ni Andrew ṣe?
Ẹ̀yin náà mú point wá.
Prado pẹ̀lú ó fọwọ́ gbá.
Kí ni wọ́n dúró ṣe tọ́ lè lọ
Ṣe Ṣadé, thank you, thank you.
Onímọ́tò
Ṣé mọ̀ pé mo fi ní ẹ̀ nídìí láti bá a ṣe ó ká Nàìjíríà náà wọ, everybody máa kọ́kọ́ fẹ́ protect ara ẹ̀ kán mọ́ lọ sí ikú pa. Mo rí point tẹ́yìn náà mú bẹ́ẹ̀ ṣe gbé wa débẹ̀ náà dà, ó dà. Ó tọ́ ni, ó tọ́ ni. Ọlọ́pàá máa tẹ̀lé wọn náà, security sáà máa tẹ̀lé Mohbad lọ síṣò fún protection.
Nǹkan tèmi kàn máa
Kì í ṣe ibo ni ọlọ́pàá yẹn wà? Ọlọ́pàá wo ló tẹ̀lé? Ṣé sójà ni àbáwọn bá ń sà?
Tẹ̀lé lọ, ọlọ́pàá ò tẹ̀lé lọ, security wà ní venue.
No, kì í ṣe ibẹ̀ yẹn ni mo fi nígbà ṣe pé tí Mohbad bá ń jáde.
Ó ní photographer wà ń bẹ̀. Ó ní tí o tó bá jẹ́ pé fídíò wà bí fọ́tò wà, pé photographer yẹn ló gbọ́dọ̀ present ẹ̀.
Irọ́ nǹkan tí wọ́n ń sọ ọmọ mi Jókèm ni pé ẹ gbọ́ n tó ń sọ ni pé kò possible kí Mohbad jáde tí security ò ní follow rẹ̀ jáde lọ.
Kò possible.
Kò tẹ̀lé níṣó tẹ́lẹ̀ tó lọ yìí o.
Ẹ má sọ pé kò tẹ̀lé, ẹ family ló tẹ̀lé, ìyẹn mi pé wọ́n ti yọ security yẹn sílẹ̀.
Èmi ò sọ pé ó tẹ̀lé o.
Wọ́n ló tẹ̀lé.
Mo ní ní around ibẹ̀ yẹn, mi ò sọ wípé ó tẹ̀lé, mo ní pé ní around yẹn, ẹ mọ̀ pé ṣòótọ́ ń ṣe yẹn, ó dàbẹ̀ pé Obi Cubana ló pè wọ́n, àbí? Ní around yẹn, ṣé kò sí security?
Security wa ìbáwọn náà sọ pé Prime Boy sọ wípé security mú òun pé kò mọ́ bàjá.
Around yẹn.
Èmi ti mú nǹkan tí máa mú o public sísá tẹ́ni ẹja lọ sọ́ṣòkòtò wa mo bá payọ̀ Monday. Ẹ ṣé, ó dàbọ̀.
Ọmọ Monday ní tipẹ́.
Mo ti mú ti máa mú.
Ẹ dákun, ẹ Ọlọ́run ṣèyànú pé gbogbo ẹni tó gbogbo ẹnikẹ́ni tó mọ̀ nípa ikú Mohbad tí wọ́n jẹ́ kí gbogbo wa sùn láti bí, torí pé bọ́ọ̀ bá fẹ́ ṣe nǹkan mi ò lè rí nǹkan mi ṣe, gbogbo wọn máa sánkú gbẹ̀yìn ayé wọn ni.
Ọlọ́run á máa ṣọ́ yín. Ẹ ṣáà rọra.
Ikú gbígbóná tán fi pa òun ni gbogbo wọn máa kú.
Àmì bóyá máa jẹ́ nìyẹn.
Àtẹni tó mọ̀ nípa rẹ̀ tó ń ṣàbòsí, àtẹni tó mọ̀ nípa rẹ̀ tó ń kọ́ farọ́, bó bá yẹ pé torí ẹ̀mí ẹ ló ṣe ń bẹ̀rù, n ò ní bọ́ wí, ṣùgbọ́n tó bá sọ fún yàn, ṣùgbọ́n pé o mọ̀ọ́mọ̀ ń gbèsè yìí.
Ah, Mr. D1, ẹgbẹ́nu sí Mike, gbogbo ọmọ Nàìjíríà, Mr. Alabai D1.
Bọ́dá Láti.
It's confirmed pé Mohbad kú lọ́jọ́ Monday.
Bọ́dá Láti. Láti tẹ play yẹn, nǹkan tẹ̀mí fẹ́ sọ tẹ́lẹ̀ náà nìyẹn. Ó ti wá fìdí múlẹ̀ pé ìjọ Monday ni Mohbad kú. Ṣe rí pé àdúrà ò parọ́? Mohbad died on Monday because àdúrà wa ó ní kò sẹ́nikẹ́ni, kò sí no human being tó lóun máa rí bọ̀dá òun níjọ́ Monday. Darosha tún dé, ó tún fún yín lámbà. Ṣe rí pé àwọn people yìí, tẹ́ bá observe nǹkan kan, tó bá fún yín ní lámbà díẹ̀, wọ́n máa mix ẹ̀ pẹ̀lú so many jargons, wọ́n máa confuse yín because wọ́n ti mọ̀ pé rather than pick the point, the most important point, ẹ máa máa pariwo, ẹ máa máa jágbe, ẹ máa máa bára yín jà lórí the other lamba. So ló ti tẹ play yẹn sínsìn, ó wá fìdí múlẹ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, she is very wise. Ó ní nínú gbogbo ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ ní àná, point tó mú, wọ́n dẹ̀ ṣàlàyé point tó mú, meaning Mohbad died on Monday. So whether you guys want to put Prime Boy on firing squad, me I can tell you for free that it's impossible to bleed profusely for more than 30 minutes, let alone for Mohbad to go home and continue to fight and then pie at home. It's impossible, scientifically impossible. For you to bleed profusely from an artery or your body and have the time to go home and still have the energy to fight with your wife. Kò lè ṣẹlẹ̀. So gbogbo lámbà tó ń jù fún wa yẹn pé ó bá Prime Boy jà, wọ́n ti fẹ́ dì í mọ́ lórí.
Yeah, thank you.
Ẹ́ kò lè yé wọn, kò lè yé wọn, yóò yé wọn lọ́la, ó máa yé yín lọ́la.
Ìjà.
Àwọn people
Ẹ kú ilé o, ẹ kú ilé o, ẹ kú ilé o.
Àwọn people yìí Bá láti ẹ jẹ́ n parí ẹ̀ fún yín.
Ẹ ó dọ̀ mà. Ẹ ó dọ̀ mà. Ẹ ó dọ̀. Ó yẹ sọ̀rọ̀.
Mohbad ilé ló kú sí, Monday ló kú. Gbogbo wọ́n wá fi Monday yẹn, wọ́n fi set up plan bó ṣe máa ṣe tó yẹ pé wọ́n
Mo fi di Tuesday nìyẹn. Nǹkan tẹ́rò fi pọ̀ ọjọ́ Tuesday nìyẹn.
Bẹ́ẹ̀ni, so wọ́n ti fún wọn wọ́n ti wọ́n ti ṣe tó yẹ pé ìjọ Tuesday ló máa jáde, ló máa announce bó ti kú.
Thank you. Ó yẹ sọ̀rọ̀.
Mohbad is dead, Mohbad is dead, yeah, Mohbad is dead.
Okay, bọ́lá tí ṣé ní nǹkan tí mo fẹ́ sọ, nǹkan tí Darosa sọ lánàá tó sọ pé ìgbà tó máa dé Kuramed pé wọ́n sọ pé second stage. Èmi ò kí ń ṣe doctor, but doctor lọkọ mi. Then èmi gan tún lọ sórí Google. Ṣeré ẹni tó bá wà ní stage yẹn, èèyàn yẹn ti kú for up to 24 hours. Tẹ bá lọ sórí Google, ẹ máa rí for up to 24 hours. So yes, Monday ni Mohbad kú, kò ń ṣe Tuesday, because Tuesday Ni wọ́n ní Darosha sọ pé wọ́n dé hospital, wọ́n sọ fún wọn pé ó ti wọ second stage of death. Monday ni Mohbad kú.
Thank you. Ẹ ṣé. Alabai.
Inches off your bottom leg.
Bọ́dà Láti, Another point tí màá gbé jáde nìyẹn.
D1.
So a ti mọ̀ pé ìjọba ò ní fún wa ní autopsy to make sense. So that means pé ìjọ Monday ni Mohbad kú, right? Ìjọ Monday ló kú. Ó dẹ̀ ti kú early on Monday to the point tó yẹ pé ó ti ń gan. Fáwọn tó mọ meaning rigor mortis, ó ti ń gan. Mohbad ti gan. Àwọn people wá lo Monday, wọ́n fi set up ra wọn, wọ́n ti fi ṣe plan, wọ́n ti arrange, wọ́n wá gbé òkú Mohbad, wọ́n gbé sórí bike, wọ́n wá ń try láti àwọn people act film.
Wọ́n try láti act lé lórí.
Ìgbà tó wá ṣẹlẹ̀ tán, wọ́n á rí i pé, ah, báwo làwọn ṣe máa, who would they put it on? Wọ́n á rí i pé ẹni tó bá ní gbólóhùn kékeré last, aka Prime Boy. Ibẹ̀.
Ẹ ìyẹn mo fi fẹ́ sọ pé eléyìí tó wá ṣe damage control náà, à ní bínú sí púpọ̀ jù.
Ṣe ni pé ẹni tó lóun rẹ́jẹ̀ nílé tó wá di family ẹ̀, ó tó di pé family ẹ̀ fẹ́ di firing squad, ó ń backtrack.
Àbí?
Ìka àwọn people, Nigerian people, ẹ dájú gan, ẹ wicked.
All right. Mọ̀mí Jókè, mo ń bọ̀.
Ẹ kú ilé.
Mr. D1. Mọ̀mí Jókè, Just 2 minutes ma.
Ah, okay.
Because àwa gbogbo nǹkan. No, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ara mi ò ẹ mọ̀ pé orí platform yìí ni mo ti bọ́lẹ̀.
Àwa ń bẹ̀.
Ara mi ò balẹ̀ bí mo ṣe ń gbọ́ nǹkan tó ń sọ nípa Prime Boy.
Ẹ náà a rí gbogbo a screen, gbogbo ẹ, gbogbo nǹkan tẹ sọ ń bẹ̀ ló ẹ̀yin gangan lẹ jẹ́ kí ibẹ̀ yẹn kárí kókó mú jáde.
Ok, ah, ẹ ṣe o.
Ẹ̀yin lẹ jẹ́ kárí kókó mú jáde.
Nítorí mo ti wò pé bóyá wọ́n máa tún bú mi lálẹ́ o. Ah, ẹ ṣe.
Ọ̀rùn ẹ mọ̀ pé àwọn míì máa wà pọ̀, wọ́n máa bí
Ṣé ẹ ẹ mọ ẹrí bí tí mo ti gbé sáré tí mo ní gbogbo ẹ̀yin family yẹn ànídìí yín mọ́, public fẹ́ tọwọ́ bọ̀ ọ́, public fẹ́ tọwọ́ bọ̀ fún ara wa ń sìn. Ẹni tó bá ti jẹ̀bi nínú yín lọ sí i. Ó ní kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nínú ibi tá a bá dé yìí. Ẹ tiẹ̀ tilẹ̀ gbọ́ gbogbo ẹ̀, kò ní kí n repeat ara mi. Mo kàn ní kí n dé kí n tún padà sí camp ni pé mo ti lọ, mo bọ̀ o.
Àgbógbó ẹ̀yin lẹ́nu
God bless you, ma.
All right, kẹ́ take care.
Àmín o. Yes, ma.
Tẹ́ni náà ti kú, tẹ́ni náà ti kú òun náà. Ẹ já gbọ́ ọ̀kan tó fẹ́ sọ gbẹ̀yìn náà, ẹ já gbọ́ ọ̀kan tó fẹ́ sọ gbẹ̀yìn náà, mò ń bọ̀ yìí.
Wọ́n fẹ́ bú mi.
Ok, gba ẹ alákọ̀ọ́lẹ̀ ti já.
Mi ò fẹ́ comment wèrè o.
O ò fẹ́ comment.
Westo. Kí ni Westo fẹ́ sọ?
Ẹ wá lọ sísàlẹ̀ mọ́.
Westo náà fẹ́ gbẹnu sí báyìí.
Westo náà máa wà. Gbogbo wọn fẹ́ rush.
Ah, ṣẹ gbọ́, ṣẹ gbọ́, ẹ ń ṣera yín, àwọn akọ́lẹ̀ ń ṣe, ẹ ń ṣera yín.
Ń ṣe ọ̀rẹ́ mi. Jẹ́ mọ̀ tí wá sí kóòtù lánàá.
Ẹ kálẹ́ o, àbí ẹ káàárọ̀ ní ibẹ̀ yẹn dúdú ló jẹ́ kí n sọ pé ẹ kálẹ́ o.
Èmi ò kí ń tọ́ láti mọ̀ mí, mo ò fẹ́ ẹ̀, àwọn ọmọ mi ò kí ń jẹ́ kí n sinmi, ọmọ máa máa yọjú ni.
All right, akuṣe akúgbìyànjú. A lot of people have said a lot. Èmi ò kàn fẹ́ sọ much ni, but there is one thing tí mo fẹ́ kí a mọ̀. Ṣẹ́rí, tá a bá ń torí pé èèyàn súnmọ́ wa, tá a bá ń fọwọ́ ra lórí àbí tá a bá ń bò, a fẹ́ òtítọ́ rọ̀. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan sì pé whosoever that is found guilty kó lọ fèsì wàhálà kan. Justice for Mohbad kò kún ṣe eré. Tẹ bá mọ orúkọ tó ti sọ wá nínú map, àní tiẹ̀ mú yẹpẹrẹ rárá. A simple case of homicide òun là ń tìtì bí ẹni wípé a fẹ́ settle world war. Ṣó yẹ kó le tó báyìí? Ṣe rí gbogbo àwọn narrative tó ń contradict ara wọn yìí? I must be sincere pé ẹ jọ̀ọ́, ẹ pé family meeting kí everybody tó belong sí family yẹn, tó bá ń gbé lóòótọ́ náà wá justice, ẹ jẹ́ kí wọ́n sọ the right thing kí everything jọra wọn. We are tired of aṣọ báyìí lẹ́yìn àtọ́gbọ́n yẹn, ó ń fà wá sẹ́yìn, ó ń jọ wá back. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín bàbá àti Darosha tí Darosha wá sọ lánàá yẹn, èmi ò ní sọ pé ká fọwọ́ bò àfikún pọ̀ ó lẹ́kọ̀ọ́ yẹn, ó wà obvious torí gbogbo àwọn nǹkan.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, bá pa tap. Tẹ bá ń gbádùn show yẹn jọ, ẹ show love, ẹ máa show power tap, ẹ jẹ́ kí love yẹn máa lọ, love, power tap yẹn mì pé ẹ enjoy show yìí. Ẹ jọ gbà tá àti sọ̀rọ̀ for now, ẹ̀yin comment section náà, ẹ máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀, panelist, ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Àròṣà náà dẹ̀ pé pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
Flag mi.
That is the only thing tí bàbá yẹn sọ nípa Darosha.
Ẹ mọ̀ pé yóò sí lára family wa, ẹ dẹ̀ mọ̀ nǹkan tí bàbá ti ṣe sí Darosha lẹ́yìn, so that is it.
Well, àmọ́ padà lè má ní interest, but the truth of the matter ni pé ṣé ní táwọn ọ̀rọ̀ yìí bá ń jáde tó ń continue, tá a dẹ̀ ń sọ pé ká torí wípé ẹnìkan súnmọ́ wa, ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn wípé ẹ nígbà téèyàn bú Darosha, kò sẹ́ni tó ti bù ẹ̀yin fúnra yín, wọ́n ti bú yín.
Wọ́n ti sọ di revenge.
Ṣé tèmi lẹ fẹ́ sọ ni?
Dáadáa.
Ṣé bàbá gan ti bú yín? Àǹtí yín, ìyẹn mọ́mí Mohbad fúnra wọn, wọ́n ti bú almost everybody nínú case yìí. So kò sẹ́ni tí wọ́n lè bú, kò sí ẹni tí wọ́n lè bú. Ẹ jẹ́ ká hit nail, ká lọ straight, ká mọ nǹkan tí a fẹ́ ṣe, ká gba justice yìí. Òun nínú tí yín máa fi dùn lọ́kàn yín máa fi balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mohbad ń ṣe ọ̀rọ̀ tí ó yẹ kí ẹ sọ̀rọ̀ kan recently, bóyá before this show tẹ́ ẹ ṣe yìí, tẹ́ sọ wípé tọ́ba lè ń jáde ń tọrọ owó, kò ń ṣẹjọ́ wọn náà, ebi ká ní Mohbad wà láyé, ohun tó ní ó tó gbọ́ gbogbo ẹbí. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ fún ara yín? So tẹ́ bá mọ̀ pé irú ọmọ bẹ́ẹ̀ ni ọmọ tó lọ, a ní ìdá ti fi ọwọ́ bu anything. Ẹ jẹ́ ká go straight to the point. Àmọ́ fẹ́ béèrè question kan lọ́wọ́ yẹn, má bínú, inú mi á dùn tó bá lè answer. Pẹ̀lú gbogbo bí ẹ̀rọ lọ tẹ rò sí àti gbogbo tẹ ti gbọ́ lọ́tọ̀ ló títì àti tẹ́yìn fúnra ara yín fojú ara yín rí, ibo lẹ lè nàka sí wípé ibi tọ́rọ̀ ti ń dàrú tí àti tí òótọ́ ọ̀rọ̀ ti fẹ́ jáde rè, ibo lẹ́yìn fúnra ara yín lè nàka sí pé ẹ jẹ́ ká dojú kọ bí báyìí o, a máa rótìtọ́?
Ẹ mọ blogger, ó máa shoot ara wọn, ẹ máa gbọ́.
Ẹ̀ẹ́n, èké mi máa sọ fún yín.
Ọ̀ya.
Ibi tẹ́ máa ti rí òótọ́ ọ̀rọ̀ òun ni ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, because that is the only place when Baba and mama come together, tí wọ́n bára wọn jà, you will see justice.
Orí gẹ́ yóò pé.
That is what I can say. They will face it by àwọn ọlọ́bí ọmọ wọn. They know what they want for the child, so wọ́n máa lọ síbẹ̀.
Ó dẹ̀ wà ó wà òkè.
Ibẹ̀ yẹn Wọ́n máa jọ lọ sọ́dọ̀ ọlọ́pàá, àwọn méjèèjì pẹ̀lú ọlọ́pàá, pẹ̀lú iṣẹ́ ìwádìí àwọn méjèèjì tọ́jọ́ bí ọmọ wọn, tọmọ nǹkan tó fẹ́, ẹ máa rí, wọ́n máa rí justice now
Ó wà òkè náà. Ó sì ó sì make sense.
Question yẹn ò sí fún Ṣadé.
because wọn wà together ni. Tó bá wà together, tí ọ̀rọ̀ wọn wà resolved automatically, kò sí anybody tó lè block justice. That is what I want to say.
Darosha sọ̀rọ̀ kan nígbà kan.
Mi ò fẹ́ sọ̀rọ̀ Darosha mọ́, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀dà. Gbogbo nǹkan tí Darosha sọ ní court yẹn, òun ni mo believe pé ó ṣẹlẹ̀, because kò lè parọ́. The only thing tí mo ẹ̀yin lẹ́ni pé kí n fún yín clue, tó bá mú bàbá papọ̀ wọn, àdúrà náà wà nínú ilé, wọ́n máa rí náà, wọ́n máa rí justice.
Àwa tí a believe ọ̀rọ̀ tí Darosha sọ, kí lẹ fẹ́ sọ sí wa?
Ẹ believe ẹ?
Bẹ́ẹ̀ ni.
Opinion tí yín nìyẹn, mi ò ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Opinion yín nìyẹn, bọ́ ẹ̀ síbẹ̀ o, nǹkan tó ń rí.
And when I say that pé I believe ẹ̀, a dédé má believe ẹ̀, n tá a ṣe believe ẹ̀ pọ̀.
Kí ni reason?
Ọ̀rọ̀ gbogbo wọn ò jọra wọn, ó ń gbára wọn. Ó Bí ń tako sí gbogbo nǹkan tí Darosha ta tó sọ, ó tako tí Wùnmí sọ, ní tí Wùnmí sọ tako nǹkan tí bàbá sọ, ní tí bàbá sọ tako nǹkan tí almost all of them in that place.
Pẹ̀lú ta ni?
Ṣé bẹ́ẹ̀ náà ni Mohbad ò ṣe dá láṣẹ ní èèyàn kan jáde?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ́rí, nǹkan tó yẹ yín ni pé sometimes irú case báyìí, nǹkan tẹ fẹ́ gbọ́ as a public, kí ni kí n pè yín náà?
Public.
Gẹ́gẹ́ bí public.
Tá à ń jà fẹ́ bí yín.
Ẹ ní sùúrù, ẹ kí lẹ rí?
O lè pé public figure.
Mo ní gbogbo nǹkan as ẹni as a public, mo dẹ̀ sọ fún yà pé as a public, as a justice seeker, mo ń fún yín ní answer sí nǹkan tẹ fẹ́ fi wé ni.
All right, gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ ẹ̀ tẹ wà outside tẹ fẹ́ gbọ́, ẹ lè má gbọ́. Ṣé ẹ get point mi? Ẹ lè má gbọ́ ọ̀rọ̀ yẹn ẹ, but ẹni tó lè jẹ́ kẹ́ ẹ mọ òtítọ́ ibẹ̀ nìyẹn. Kí la lọ́rùn ọlọ́pàá fún? Ṣebí kọ́ investigate nǹkan ni.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ̀yin fúnra ara yín, ṣé ẹ fẹ́ justice fún Mohbad?
Why not? Ẹ dẹ̀ ń béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi kẹ́ tó bá jẹ́ ìgbà ìbò ní fẹ́ justice ni.
Now this is it. Ẹ má dá wa padà sí, ẹ má dá àwa padà, ẹ má dẹ̀ dán wa
Èmi kọ́ ni mo máa dá yín padà. I don't have, mi ò ní power yẹn.
Èmi àti yóò ní yóò à ní argument mi bá yín jà.
Mo mọ̀.
Tí mo fẹ́ sọ rèé, tó máa ran gbogbo wa lọ́wọ́ ni o. Ẹ jẹ́ kí ẹbí yín síwájú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, káwa wá tẹ̀lé yín lẹ́yìn.
Ẹbí báwo? Ṣé mo wà ń bẹ̀ yẹn? Tó bá wà ń bẹ̀ ló máa lọ náà. Mo ti sọ ẹni tó lè lọ fún yín.
Tó ẹ ti dáadáa wa báyìí.
Ọ̀hún dáadáa yín jà. Èmi tún sọ fún yín pé nǹkan tó lè ṣẹlẹ̀ lélẹ́yìí kò tí ì tán náà. Corona ṣì wà. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń rò bẹ́ẹ̀ pé àwọn ẹni yóò ṣe kíní kan. Ṣé ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn background ni? Ṣé bí nǹkan tó bá sọ fún yín lẹ máa mọ̀?
Àmọ́ o, ẹ jẹ́ ká mọ̀ sódà gbogbo wa á lè ní ìrọ̀rùn.
Èmi kọ́ ni mo dẹ̀ máa wá sọ yẹn fún yín o, but ẹ̀wọ̀n èèyàn tó bá ẹnu wọn bá gbà ṣe mọ̀ pé mi ò sí ń bẹ̀, mi ò sí ń bẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Well, ẹ síbẹ̀, but representative wà bẹ́ẹ̀ látọ̀dọ̀ bí, which is Darosha. Mo dẹ̀ feel pé he has to clear a lot. Ẹni ẹ wẹ́ gbogbo nǹkan tó sọ lánàá ná, àárọ̀ àwọn nǹkan kan dì mú bọ̀, àwọn ibi tó ti fẹ́ yí ọ̀rọ̀ mọ́ Bàbá tó dẹ̀ ti fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan against Prime Boy, tí Prime Boy dẹ̀ ti tẹnu mọ́ gbogbo ìgbà, tá a dẹ̀ tí ìréyàn sọ pé kò rí bẹ́ẹ̀, yàtọ̀ sóhun tó fẹ́ máa wá yí ọ̀rọ̀ òun ló rú wa lójú.
Láyọ̀ wẹ́ mi ò rí. Please try to follow the host.
Kò dẹ̀ sí bá ṣe máa
Àwọn tí wọ́n sọ tí wọ́n against Prime Boy nìyẹn tó ń sọ fún yẹn, ṣọ́ wà ń bẹ̀?
Ah, well,
Ṣọ́ wà ń bẹ̀? Ṣé bàbá sọ pé irọ́ ló ń pamọ́ wọn lánàá?
Bàbá sọ náà.
Ṣèbí bàbá ò sọ pé ẹ́ Nígbà wo?
Bàbá sọ pé rọ́ ni náà. Bàbá sọ pé rọ́ náà ń pa. Bàbá dẹ̀ ti ń tẹnu mọ́ tipẹ́tipẹ́ pé ńgbà tóun débẹ̀, wọ́n tiẹ̀ ń bá mọ ọmọ òun, ìgbà tóun lọ sókè.
Ẹ̀bọ̀ yìí bàtẹ wá gbọ́rọ̀ èèyàn, bàbá ti sọ̀rọ̀ síwájú, ọwá dé, ẹnìkan wá dé ìsìn, ó sọ pé ẹni tí nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Ẹni tí bàbá kọ́kọ́ sọ̀rọ̀ pé ó ṣe báyìí, ẹni wá ní ara ẹ̀yin lẹ ṣe o. Ẹ jọ, ṣe bí ó jẹ́ kí bàbá náà tún sọ̀rọ̀ lánàá pé kò rí bẹ́ẹ̀? Ṣọ́ ti sọ?
Ṣé bí bàbá ló kọ́kọ́, bàbá ló kọ́, ẹ máa gbọ́, ṣé bí òkè Darosha ló sọ wípé òun ẹ̀ bá àwọn àdúrà ló ẹ̀ bá
Ẹ tí ìfẹ́ gẹ̀ẹ́sì áńsà mi so mo fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ fún.
Àwọn family yóò wá justice.
lánàá ló tún sọ pé bàbá ló ní kóun lọ embalm. Ṣé bí wọ́n ti kọ́kọ́ lọ sí station tẹ́lẹ̀, tádúrà sọ pé òun lòun embalm? Ṣé wọ́n ń play script?
Wọn ò wá justice rárá rárá.
Ẹ̀yin náà ẹ wo, ẹ jẹ́ ká jọ, ẹ má jẹ́ ká fẹ́ emotions, ẹ jẹ́ ká jọ
Kò sọ wípé bàbá ló ẹ̀ ń bà mọ́, ní àdúrà ló lọ gbé iyọ̀ wá. That is what he said.
Ó dẹ̀ pé mo lọ mo lọ lé Westo kúrò ńbẹ̀ yẹn.
You are not
Ẹni yóò lè fún lánsà tó ń wá yẹn.
Are you in the court?
Mo ń lọ lé kúrò, mo ń bọ̀.
Ọlọ́run, Ọlọ́run, ó etí ẹ̀yin tẹ́ lọ́bẹ̀ ní sùúrù, èmi á ti da gbogbo ẹ̀rú.
I was in the
Ìjẹ́tọ́ bá ti sí nǹkan tí mo ní wọlé pọ̀.
Because àwọn tá a fẹ́ help tó ń rò pé bóyá òun lò ó rò pé òun fẹ́ help àwa. Ẹ̀dùn náà, ṣé àwa ló fẹ́ ṣoore fún ni?
Detail and the same thing everybody tó dẹ̀ lọ sí kóòtù lánàá
Definitely lọ́ọ̀yà yín fọhàn gbọ́ nígbà tí wọ́n sọ wípé
Ṣáwa ló fẹ́ help ni?
Ìgbà tí wọ́n sọ wí fún wọn àdúrà ló lọ gbé yọ̀, ó sọ bẹ́ẹ̀ lánàá, so that is it.
Ẹ ti mọ̀ pé wọn ò wá justice.
Ní tí wọ́n ti sọ tẹ́lẹ̀ ní alágbọ̀n tí àdúrà lọ claim wípé òun lòun ẹ̀ bá mu Mohbad, pé kò ń ṣe Darosha ńkọ́? Ṣebí Darosha ló dẹ̀ sọ ní àná wípé bàbá ló òun gba permission bàbá, bàbá ló fún un lápúfà.
Hello?
Hello sir, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo fẹ́ sáré sọ̀rọ̀ yìí táwọn ọ̀gá mi.
Ibẹ̀ yẹn wọ́n ti takora wọn. Kí ló dé tí wá
Alright. Ó yá, tètè.
Daddy, ṣé ẹ rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ní ojú tí èmi ọmọdé fi wò ó? Ṣé ẹ rí gbogbo ẹ̀yin òsì pátápátá, tí ẹ bá mú ọwọ́ family kúrò, a lè rí ojútùú nǹkan tó ń wà nílẹ̀ yìí.
I'm telling you.
Ṣé rí pé Fọláṣadé ó ń cover family, gbogbo wọn dẹ̀ ń cover family. Wọ́n mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀, àwọn family àwọn máa go down. Wọn ò sì fẹ́ kí family go down, ṣùgbọ́n tó gbogbo ọ̀sìn pátápátá, tí ẹ bá mú ọwọ́ àwọn family yìí kúrò, a lè rí ojútùú nǹkan tó ń ṣẹlẹ̀. Kí public kó gba iṣẹ́ yìí láti ṣe, ká gba lọ́ọ̀yà fún public kó bá wa rọ́ọ̀nù kí ní tó ti yẹ yín, daddy, gbogbo ẹ̀yin òsì pátá ní. Lórí rẹ̀, a lè rí ojútùú.
Ẹ̀dọ́ Láyọ̀ Ayọ̀, ṣé mo ti sọ̀rọ̀ yìí rí àbí mi ò?
Ọmọ ṣe sọ̀rọ̀.
Ìyá ìdára lóhùn.
Yọ ọwọ́ bàbá gan kúrò. Sọtí yẹn ní a máa yí ọwọ́ bàbá gan kúrò tí wọn bá gbà kí àwa public, gbogbogbò ẹ̀yin òsì kẹjọ ṣiṣẹ́ papọ̀, ká gba lọ́ọ̀yà títí wa. Àní kí bàbá mọ́ gba lọ́ọ̀yà, ṣùgbọ́n kí gbogbo public kó gba lọ́ọ̀yà títí ẹ̀. Ṣùgbọ́n tá a bá yọ ọwọ́ gbogbo àwọn family yìí kúrò, a lè rí ojútùú nǹkan tó ń ṣẹlẹ̀. Kálukú àkànmọ́ jáde, wọn á mọ bú wa pé àwọn èèyàn ń wá ṣò, wọ́n ń wá ṣò ni. Ẹ má bínú tọ́rọ̀ mi bá pọ̀ àbí mo pariwo.
Because public Ma public ò ní sọ pé eléyìí family mi ni, eléyìí ẹbí mi ni, jẹ́ n protect ẹ̀. Ṣé rí i pé protection ti wà ń bẹ̀, á lè rí justice tòótọ́ tòótọ́. You will make sense.
A lè rí.
You make sense.
A lè rí. Nítorí gbé nínú látẹ̀kan ni táwọn ọ̀gá mi bá dẹ̀ ti wà nílé, mi lè ráyè sọ̀rọ̀ dáadáa. A lè rí. A lè rí. Olórí burúkú ni gbogbo àwọn ẹbí ìyá Mohbad àtolórí burúkú Fọláṣadé náà, torí tá a bá ní ká bú gbogbo, a sì máa padà mú bàbá sì.
Ṣé rí bọ́dá láti?
Ẹ
Pé mọ̀mí Jókè
Ẹ gbé mọ́mí Jókè, ẹ jẹ́ kí n gbé mọ́mí Jókè gòkè. Ṣé rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí? Bí ìyá Mohbad, ó máa collect gan lọ́wọ́ mi. Ìyá Mohbad á collect lọ́wọ́ mi níbi tọ́rọ̀ dé yìí, torí mi ò trust òun gan báyìí. Níbi tọ́rọ̀ dé, mi ò trust ẹ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ burúkú tí Fọláṣadé ń sọ jáde lẹ́nu, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ òṣì tí Fọláṣadé ń sọ jáde lẹ́nu yẹn. Mi ò trust ìyá Mohbad gan. Ẹ̀rù ìyá Mohbad gan fúnra ẹ̀ gan, ó ń bà mí báyìí.
Ó ti bèmí gan o, ó ti bèmí gan, ó ti bèmí gan.
Ó ń bà mí.
Dólọ́ Deborah.
Ẹ̀rù ìyá Mohbad ń bà mí o.
Ó ti bèmí. Hello.
Good afternoon, sir.
Ó dára pa máa padà sí àìdí àtẹ̀tẹ̀ fún wa láti bẹ̀rẹ̀.
Ah, èmi ti sọ fún yín tẹ́lẹ̀, bá a ṣe win ní Timothy Adégòkè nìyẹn. Wàláì, tẹ́ ẹ̀ bá lo pátá nìyẹn, ẹ lè rọ́nà lọ Nàìjíríà láyéláyé. Wọ́n máa tún padà máa arrest àwọn èèyàn tá a bá continue báyìí. Wọ́n á tún padà máa arrest àwọn èèyàn sí mọ́ àmọ́ ni tí ó bá jẹ́ public. No, ṣé ẹ mọ̀ pé public ò ní wò pé eléyìí ẹbí mi ni? Gbogbo wọn la máa arrest. Tí bàbá gan bá wà ń bẹ̀, á máa arrest bàbá ni.
Bẹ́ẹ̀ni, òjò bàbá wà bẹ́ẹ̀, anybody ni. And Mummy Jokem, God bless you ma. I love what Mummy Jokem, ẹ ṣé gan ni. Idea yín is perfect. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo wọn, ká lọ public bọ̀dà láti, yes, that is it.
Hello, ẹ̀yin follower gidi.
Mo fẹ́ bá yín dá sétò ni sà.
Ẹ bá wa dá sétò.
Ẹ mọ̀ ẹ ti lórí live Karimo lánàá. Karimo was fuming so bad. Ó mọ̀ pé irọ́ wà nínú ẹ̀. Karimo ní wọ́n mọ̀ pé táwọn bá tí Wùmí bá go down, ìkan ọ̀ méjì nínú ọmọ wọn máa go down. Bọ́dá Láti, the public needs to decide now. Those people, I am not even too sure of Baba Mohbad too at this stage. Ọwọ́ wa ló wà. Nǹkan tí ó sọ, ó ní kí ló dé tó ń fún àwọn àwa masses. Karimo sọ. So Fọláṣadé, ẹ̀rí bó ṣe ṣe, she's protecting Darosha. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn tó jẹ́ pé gbogbo wọn máa fi go down. So ẹ jọ, nǹkan tá a bá lè ṣe ni kẹ́ ṣe o. Ibi tẹ́ bá tì wá sí, ibi tẹ́ bá òye tẹ́ bá gbé kalẹ̀ náà, òun la máa tẹ̀lé. Thank you, sir.
All right, ẹ jẹ́ kí Yomi Fabiyi kó get back sí wa.
Sir, ẹ káàsán.
Ṣebí wọ́n kàn
Ẹ ó dọ̀ wọ́n, ẹ ní sùn, one by one, one by one. Ẹ please, ẹ jẹ́ kẹ́ni tó wà lókè ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ká lè máa mú wá sàlẹ̀ sìn. Mo mọ̀ pé mo ti
Ṣebí wọ́n kàn ṣebí kí ni bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Prime Boy sọ̀rọ̀ kan, Prime Boy sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ipe Gùrẹ́sì ń sọ fún òun pé ń sọ fún òun pé ipe wọ́n kóun ṣọ́ra ọwọ́ rẹ̀ bà pé ẹ́.
Àgbà tó dẹ̀ tẹnu wípé kí ni?
Ẹ mo ti àbẹ bó ṣe sọ ni pé kó mi ò kí ń láì kí n máa bù mọ́ nǹkan, mi ò dẹ̀ kí ń láì kí n máa mú kúrò ńbẹ̀ ni mo fi ń try láti rántí bó ṣe put ẹ̀, mo fẹ́ put ẹ̀ bó ṣe put ẹ̀. Ipe Gùrẹ́sì ń sọ fún un pé kóun ṣọ́ra, ipe bóyá wọ́n fẹ́ arrest òun ní àná yẹn.
Pé àwọn SARS fẹ́ gbé òun lánàá.
Ẹ pé àwọn SARS fẹ́ gbé òun. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ Gùrẹ́sì dẹ̀ lọ sọ, ó ti ń tó bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta tí Gùrẹ́sì náà ti máa tẹnu mọ́ pé Prime Boy ni wọ́n fẹ́ jẹrù yẹn lé lórí. Ẹjọ́, tí Gùrẹ́sì ò bá sí lára àwọn tó ń ṣiṣẹ́ fún mi, báwo ni Gùrẹ́sì ṣe mọ gbogbo àṣírí yẹn? A dẹ̀ sọ pé a need the public lawyer láti pé kí wọ́n ṣiṣẹ́ fún wa straight away, pé a need the editing, pé kí anybody gbàbọ̀dé fún wa.
Tí Gùrẹ́sì ẹ̀ máa pé Gùrẹ́sì máa find out. Èmi ò tí mọ, èmi àti Gùrẹ́sì ọlọ́rọ̀ lèmi àti máa find out yẹn.
Sister Debbie, ẹ má ti jà conclude bẹ́ẹ̀ yẹn.
No, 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 no.
Sister Debbie, ṣe Ẹ má ti jà conclude.
Gùrẹ́sì lè sọ. Gùrẹ́sì bóyá Prime Boy lè misquote Gùrẹ́sì.
All right, mo ti gbọ́.
Ó lè misquote Gùrẹ́sì because.
Mo ti gbọ́ o, but mo mọ̀ pé lágbára Ọlọ́run, àṣírí á tó tú. Ẹ̀yẹ́ má worry.
Mo fẹ́ sọ̀rọ̀, bọ̀dà Láti. Despite pé I'm vote for public lawyer, ìyẹn ò sọ fún wa wípé
Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jẹ́ n gbà ẹ hold on ma, ẹ hold on ma, ẹ jọ̀ọ́ ma. Hello. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ní ẹ sọ̀rọ̀ ti yín.
Bọ́dà Láti. Hello.
Hello, ẹ sọ̀rọ̀.
Ok. Ẹ mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí àbúrò ìyá Mohbad, Fọláṣadé, tó sọ ní kò yẹ kẹ́ mọ́ lọ sórí platform obìnrin yẹn mọ́. Mo rántí pé níjẹta àbí ìjẹrin ni kán tó lọ sí coroner inquest, ó jáde yìí pé òun á wá fàájà lọ́jọ́ kejì tí òun bá dé. Àárí kókó tó fàjà, ó ń ṣàìdí àbúrò ẹ̀ ni. Ó mọ̀ àbúrò ẹ̀ ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún un bẹ́ẹ̀, kò lè wá sọ ní public. Kí la fẹ́ lọ sórí platform? Kí la fẹ́ mọ lọ gbọ́? Ẹ wo nǹkan tí Tẹ́ni ọmọ ológo bí àti woman kejì yẹn.
Mummy Jókèm.
Kí lẹ rí tó sọ ní kókó? Mummy Jókè, kí lẹ rí tó sọ ní kókó? Ẹ má jẹ́ ká máa fún àwọn people yìí ní chance. Kristi gbọ́, wọ́n ń wá fẹ́ẹ̀mù ní kò sí nǹkan kan tó ń tó wá sọ. Ó ní ẹ̀ òun rẹ́jẹ̀.
Ó tún dì náà yẹn pé òun ò rẹ̀ jẹ́ mọ́. Ó ti yẹ ká rí i pé gbogbo wọn.
Ẹ jẹ́ o, kò defend ẹ, kò lè answer ẹ ní o.
Ó tún Dàróṣà lọ, Dàróṣà dẹ̀ gbọ́dọ̀ lọ sí i nítorí òun ló ẹ̀ ń bá mu ẹ̀. Ó dẹ̀ tún wá parọ́ pé òun kọ́ lòun ẹ̀ ń bá mu ẹ̀. Wọ́n ti lọ sọ kínní ní police station nípa àdúrà ni. Ẹlẹgbẹ́ ẹ tún wọ nǹkan tó tún sọ lánàá. Ó tún ní bàbá wà níbẹ̀. Gbogbo kínní ó ti yẹ ká mọ̀ yìí pé wọ́n ń kúkú ẹ̀ lábẹ́lẹ̀ ni. Ẹni ìjọba tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, bọ́dà Láti, àwọn ìjọ, àwọn ọlọ́pàá wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
2 minutes lẹ́ni o, 2 minutes lẹ́ni o, 2 minutes lẹ́ni o, ẹ má repeat ọ̀rọ̀.
Ọ̀dà ẹjọ́, ẹ jẹ́ kí n sáré round up mọ́. Dókítà Láti, ẹ jẹ́ kí n sáré round up ẹjọ́. Àwọn ọlọ́pàá mọ̀ sí i, wọ́n mọ̀ sí gbogbo kínní. Ọlọ́run nìkan ni á fún wa ní justice. Àdẹ̀mọ̀ yìí pé lágbára Ọlọ́run á ṣe.
Àmín.
Ẹ ṣeun.
Hello, hello.
Hello.
Ẹ jọ, ẹ wò, ẹ mọ̀ pé wọ́n ti ẹ ń gbọ́ show, ẹ tún ń pè mí. Ah, ẹ wò, èmi gbọ́ wà frustrated.
Ẹ ẹ bọ́dà Bọ́dà láti ẹ mú mi ẹ mú mi
Bọ́dà láti yẹ kí n kọ́kọ́ sọ̀rọ̀ ẹjọ́ one minute.
Hold on, hold on, hold
One minute.
Àyànfẹ́ jọ torí
on, hold on, wàá sọ̀rọ̀. Kí ni ẹ sọ̀rọ̀ náà.
Mọ́mì.
Hello, yeah. In tó yẹ ká bí Fọláṣadé ní pé nígbà tó ń support olórí burúkú àbúrò ẹ̀ sìn, ṣé tó bá tẹ̀ ń pé wọ́n jà níbi show, ó yẹ ká bí direct question pé ṣé jà tán jà ní show ló pa Mohbad ni? Ṣé bí n tó pa Mohbad la fẹ́? Kí ni ti ìjà tán jà ní show? Ẹni tó bá yàn jà last náà sọ pé òfin Naija ló mú, which is Wùmí tó ti ń bá ọkọ ẹ̀ jà láti ìgbà tán ti kúrò ní show títí di kíní. So kí ni ti ọmọ Prime Boy yẹn?
Prime Boy.
Kí ló ṣe kí ló ṣe wà nínú ẹ̀?
Prime Boy.
Ṣé ìjà tó jà ní show ló pa bàbá ẹ, ló pa Mohbad ni, àbí ẹlòmíì ò bá Mohbad jà?
After titi ẹ, after titi wọn, even gan after tó bá yẹ pé wọ́n jà, after tí wọ́n bá Prime Boy jà, ẹlòmíì sì tún bá jà. Ẹni tó bá jà last ló máa pay consequence.
Ní exactly. I need the public lawyer, but tẹ́mi bá máa dáwó sí public lawyer, ó máa jẹ́ ni tó jẹ́ pé ó wà ní after Nigeria. Is either tá a bá gba ẹlòmíì tó wà ní inside Nigeria, is either kó compromise àbí kẹ́rù máa bà. Tàbá lẹ́ni tó ti ń follow case tó wà ní ìlú míì tí kò ní any connection pẹ̀lú Nàìjíríà, ẹnìkan ẹnìkan yẹn ló lè ṣe kìíní.
Ọlọ́pàá Ọlọ́run yẹn ni ò lè ṣẹlẹ̀.
Àkànmọ́
Ee, yẹn ò lè ṣẹlẹ̀, jẹ́ ń pamọ́, kò lè ṣẹlẹ̀ because ẹ lè gbé lọ́ọ̀yà láti London lọ sí Nàìjíríà. Ó ní the permit, ó ní ìlú òyìnbó gan, ẹ̀yin gan mọ̀ pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nígbà
Ẹ gbọ́dọ̀ practice ní Nàìjíríà kó tó lè ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ ó dọ̀ ẹ̀jọ̀, nígbà tí wọ́n fẹ́ ṣe ti Adégòkè, even gan kí Fálànà tó lè ṣiṣẹ́ lóṣogbo, ó ní the working permit, ìyẹn náà ń pè ní fiat.
Alright, what about private investigation tó máa àwọn lọ́ọ̀yà tó lè
Yeah, ìyẹn ìyẹn lè wà láti anywhere, ìyẹn lè wà láti anywhere.
Ìyẹn la ká níyẹn tó máa fìdí Tọ́lá lórí burúkú náà, inú wọn ti ń bí mi, orí èèyàn kan yí ni.
Ìyẹn lè wà láti anywhere.
Wọ́n sọ̀rọ̀ Dàróṣà, ó kàn wá láti wá support àbúrò ẹ̀ ni. Àbúrò lórí burúkú ni Fọláṣadé yìí ni òkú ló máa ṣe màá ní. Ìwọ ni gbogbo rádaràda òṣì.
Ó yá, vocal ṣé Mọ̀mí Jókè fẹ́ sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ẹ ní kí n dúró lẹ́ẹ̀kan ni.
Mọ́mí Jókèm ló kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, bọ̀dá láti mọ́mí Jókèm.
Ẹ ṣe.
Lẹ́yìn wọn lèmi.
Nǹkan tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ yẹn náà pọ̀. Despite pé I'm push fún public lawyer, 100% loyalty wa bọ̀bà Mohbad ló ní o. We cannot throw that man under the bus. We can all see the way all these Abosede family were moving. They are trying to tarnish that man's image. We will support him, but a fẹ́ wọnú justice yẹn lọ. We need that public lawyer to do that for us. But Baba Mohbad is èèyàn wa títí láíláí tá a lè fi sílẹ̀ for anything. But pé a fẹ́ dẹ̀ máa kó owó sínú kínní.
Northern lawyer wà òkè, northern lawyer wà òkè.
Yes, Hausa, yes, confam, bọ̀dà láti Hausa, confam. Ibẹ̀ ká invest sí. Ṣe mọ̀ pé ńgbà tí mo ju fún Ṣadé wé pé àti ẹ̀ ní ìdí gbogbo ẹ̀yin family mọ̀, ó ní kí n má ṣe bẹ́ẹ̀ sọ. Mo ní à nídìí yín mọ́sẹ́, a fẹ́ kí public lawyer wọnú yín lọ. So family member tó bá pẹ̀lú abọ́ta tí ẹ rí, kì í ṣe pé à ń derive joy láti máa lọ sí platform Ṣadé ò bọ́, à ń láti pick àwọn truth níbi ọ̀rọ̀ kọ̀ọ̀kan bọ́ síta. Ẹ wo eléyìí sí òun fún ara ẹ lẹ́fẹ̀ẹ́, ó ti fẹnu jábọ́ Monday. What are we not talking about?
This thing, we have been talking it for over one year pé Monday lọmọ yìí kú sẹ́ẹ̀. And apart from Darosha, Folashade ti establish, because she can never answer that question. She can never debunk that blood. Báwo lè jẹ́ ṣe pọ̀ tó yá àǹtí mi, she can never debunk it.
Fídíò ti wà ń bì báyìí, fídíò ibi tó ti sọ ti wà ń bì.
Nǹkan tó ṣe ń rí wa ta fi gbabẹ̀ lọ nìyẹn o. Kò ṣe pé bóyá alọ́ńkàṣì cruise o.
All right, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ayọ̀fẹ́, kí ló fẹ́ sọ?
Brọ́lá tí sáré sọ̀rọ̀ ẹ̀hẹ́. Pẹ̀lú gbogbo ìwádìí àti ẹ̀rí tó ti wà lórí public ní social media yìí, nǹkan tẹ́mi ń dúró dè ni wípé kí autopsy ti wá jáde kó sọ fún wa wípé Tuesday ni Mohbad kú. Ìyẹn nìkan ni mò ń dúró dè, torí kí ni àìmọye ìgbà ló ti sọ fún wa pé Monday.
Tuesday àbí Monday?
Tuesday bíi ti báwo?
No, mo fẹ́ kó sọ pé Tuesday kí wàhálà lè ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín yìí. Kó sọ fún wa wípé Tuesday ni Mohbad kú, ká wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ next, torí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lòun máa ṣe autopsy fún wa. Àwọn kan sọ fún wa wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe tiẹ̀, àwọn ń ṣe tiẹ̀. The last time tó béèrè lọ́wọ́ wọn, wọ́n ní ṣe ni wọ́n jọ ń ṣe ní collabo papọ̀. So mo fẹ́ kó ṣe sọ pé Tuesday ni Mohbad kú, kó wá rí fíìmù.
Hold on. All right, that is that for that. Hello.
Pàpọ̀ pẹ́ kọ́ọ̀pù mi.
Hello, mo ní kẹ́ ẹ àwa nìyẹn.
Ok, pé kí n hold on.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Láti ṣe ṣẹ́rí, a mọ̀ pé true justice fighter ni, then àwa tó jẹ́ pé abiyamọ tá a sùn tá a wo lórí ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run á wọlá gbogbo kìíní yìí, á jẹ́ ká rí justice.
Àmín.
Mo wà lórí kíní Fọláṣadé, kódà gan mo tó bá yẹ pé mo wá rí pé ẹ stream show Fọláṣadé.
A stream ẹ.
Èmi ni mo sọ̀rọ̀, bóyá ẹlòmíì náà tún ti gbé nísìn, mo wà ń bẹ̀. Ṣé nǹkan tó bí mi nínú jù tó fi jẹ́ kí n request, Ọlọ́run dẹ̀ mú ó gbé mi sókè. Westo ń bí láwọn true question kan, níṣẹ́ ló já Westo bọ́lẹ̀. Àwọn kan náà tún bí ní question, kò jẹ́ kó sọ̀rọ̀, ó já wọn bọ́lẹ̀. Ọlọ́run wá mú wá gbé mi sókè. Mo wá sọ fún pé ṣé selective justice lẹ fẹ́ fún Mohbad ni? Àwa tó jàbíyamọ, àwa aráàta àsùn àwo nígbà tí Mohbad wà láyé, mi ò mọ̀, mi ò gbórin ẹ̀ until when he died. Torí pé wá jẹ́ Dàróṣà, ẹ wá ń ránṣọ torí pé ó jàbúrò yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, justice yẹn ni tó bá símọ́ lórí ni, kò bá jàdúrà, kò bá jẹ́ Dàróṣà, kó jẹ́ Prime Boy, anybody tí kìíní ìbá símọ́ lórí, justice la fẹ́ fún Mohbad. Tẹ́ bá ti ń wà selective, that means you are not looking for justice for Mohbad. Òun ni mo sọ fún nísìnyí tí mo sọ fún pé, but why are you like this? Ẹnu yín, ẹ̀yin náà lẹ sọ fún wa pé ẹrẹ́jẹ̀ ó dẹ̀ pé ó fẹ́ máa twist ẹ̀ sí pé kò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ yẹn mọ́. Ọlọ́run mú fídíò tí wà ń tà tó yẹ yín. Ọmọ ọmọ ṣe pé yẹn, ṣé ìjẹ̀jẹ̀ Dàróṣà wà bẹ́ẹ̀ ni? I mean, no, it's not like that, madam. Àwọn ò sí bẹ́ẹ̀. Àwọn tó wà ń bẹ̀ náà ní ká get hold of. Kó jẹ́ kí justice bí Mohbad ṣe ti wà lórí tó sì wà ńlẹ̀ yẹn. We want quick justice. But ẹ bá ràn wá lọ́wọ́, with or without you, Mohbad will get justice. Òun ni mo ní kí n sọ fún yín. She just been selective. Ọmọ kò jẹ́ justice for kọ́ máa kí Dàróṣà máa wà ìbọ̀, kàdúrà máa wà ìbọ̀.
Èmi ti sọ fún yín pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, so kò wá, èmi ò wá surprise, so mo ti mọ̀. All right, ẹ ṣé gan. All right, JK.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n sọ pé ìyá apààyàn ti wà ní Nàìjíríà lóòótọ́, á jẹ́ pé wọ́n ti wá tún meeting ṣe, ó ti tún meeting ṣe, ó ti wá bẹ̀ wọ́n, ó dẹ̀ tún ti wá gbowó fún wọn. Tó bá ti jẹ́ pé lóòótọ́ ni ìyá Wùmí tún ti dé sí Nàìjíríà padà, wọ́n ti padà tún meeting ṣe nìyẹn. But Darosha ń lọ, ó ní ká má drag Darosha. Gbogbo oṣù yìí la máa fi drag ẹ̀, a máa drag Darosha títí ẹjọ́ máa fi wọ, tó máa fi wọ criminal court ni. Let's wait and see. Olórí burúkú Afọláṣadé Afòṣìṣadé.
JK, kí lẹ rí sọ sọ́rọ̀ yìí?
Nǹkan tí mo rí sọ ni pé olórí burúkú ni Fọláṣadé, and conclusion mi ni wípé mummy Jokem, ẹ pẹ́ fún wa mà, àgbà yín á dalẹ̀.
Àmì JK.
Àgbà ò ní tán lórílẹ̀ mà. Fọláṣadé, olórí burúkú ni ẹ́. God bless us.
Ṣókí lọ́bẹ̀ oge láyọ̀ wẹ̀l, ó yẹ sọ̀rọ̀.
Ẹ ṣé.
Kọ́ ṣàmú result Tuesday wá, ikú apá everybody.
Good afternoon, my mummies and sisters. I appreciate everybody. Thank you for bringing me up. I just have something little to put in. Lórí ọ̀rọ̀ Mohbad, Mo ṣe experiment kan and it's because of Mohbad ni mo ṣe ṣe kinní yẹn. About 2 weeks ago, client mi kan ó ṣe aláìsí. Mo wá fẹ́ wo nǹkan tó ń pè ní rigor mortis. How does it happen? Báwo ló ṣe máa ń ṣẹlẹ̀? So ìgbà tí wọ́n pè mí ní 2:15 a.m. ní pé client mi yẹn kú. So ìgbà tí staff mi yẹn pè mí, mo wá ní okay, bí mo ṣe dress up quickly nìyẹn, mo wá lọ síbẹ̀. Ìgbà tí mo débẹ̀, that person, ara ẹ̀ ṣì warm gbà tán pè mí yẹn, because ó ní tóun bá ti kú, kó má pe anybody, kán resuscitate òun, kán fòun sílẹ̀ kóun lọ. So mo wá sọ fún gbogbo wọn kán má pe anybody, but wọ́n láti pe doctor tó máa wá satisfy ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀, because that is her wish. So ìgbà tí mo débẹ̀, ara ẹni yẹn ó ṣì warm, ara ẹ̀ warm, gbogbo ara ẹ̀ ṣì yọ, but èmi ti gbàgbé pé wọ́n ní tó bá ti lọ pé kí n yọ ring ọwọ́ ẹ̀. So ìgbà tí mo wá wẹ̀ fún un pẹ̀lú staff mi yẹn, mo wá wẹ̀ fún un, mo dress ẹ̀ so that she can be okay, tá máa fi wá gbé nǹkan kan bẹ́ẹ̀. So mo ti wá gbàgbé láti yọ ring yẹn. Then ìgbà tó wá di bíi, mo dúró ti staff mi yẹn títí bíi 5:30 a.m. Mo wá ní I have to go and sleep now. Ìgbà tó wá di bíi 10 past 10 láàárọ̀, mo tún padà lọ síbẹ̀ yẹn again. Doctor ò tí ì wá because wọ́n sọ pé ó máa take 6 hours kí doctor tó wá. Ìgbà tí mo débẹ̀, ìgbà yẹn ara ẹ̀ ó ti gan. Mo ń try láti yọ ring ọwọ́ yẹn, I could not take it because everywhere is stiff now. So mo wá pe next of kin yẹn ní pé, "Ah, ring yẹn mo ò lè yọ mọ́ o, pé mo ti gbàgbé láti yọ." Ó wá ní pé okay, kí n fi sílẹ̀, pé tí àwọn undertaker bá ti dé, wọ́n máa mọ nǹkan tó máa ṣe. Gbà tó wá di bí 11:30, I went back again because àwọn undertaker, doctor ti wá ń gbà, wọ́n ti satisfy ẹni yẹn. Gbà tó wá di bí 11:30, I went back again to stay with them títí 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 tí gbà tó wá di 1 o'clock, because wọ́n sọ nísìnyí pé ìgbà tí wọ́n máa fi gbé Mohbad délé nípò ó ti ń rùn according to them. Ṣé mọ̀ wípé títí di 1 o'clock, from 2:15 a.m. títí di 1 p.m., kò sí nǹkan kan tó ṣe ẹni yẹn o, kò rùn o, she was just fine, just that ara ẹ̀ stiff. So tó máa ń claim wípé Mohbad kú ní Tuesday yẹn, tó dẹ̀ gbé wálé, báwo wá ni Mohbad ṣe wá ń rùn ní that time? I can't understand the reason why tó ṣe sọ pé Mohbad ń rùn. That's mean pé Mohbad ti kú láti Tuesday, láti Monday.
Monday.
Ni Mohbad ti kú. Mohbad ti kú láti ọjọ́, because tí Mohbad bá kú níjọ́ Monday, why tí Darosha ṣe wá fi iyọ̀ sí láríà ní wípé because wọ́n fi iyọ̀ sí, kí ni purpose of that iyọ̀ tó ń fi sí Mohbad láyà? What is the reason and the purpose tí Darosha ṣe fi iyọ̀ yẹn sí láyà? I don't understand the reason. So àwọn people yẹn, they are covering a lot of things. Ọlọ́run dẹ̀ máa expose wọn lórúkọ Jésù. Gbogbo àwọn tó ń cover ibi yìí, Ọlọ́run máa tó ń jẹ́ ká sùn, Ọlọ́run máa expose gbogbo wọn lórúkọ Jésù. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ sà. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan.
Yes sir.
Thank you very much. Bibi, Bibi, Bibi Miss, Bibi Miss, Ayọ̀mí.
Yeah, bro Lati.
Olórí ẹbí, ẹ pè mí náà ni, èmi ló kàn.
Ó yá, ó yá, ẹ sọ̀rọ̀ àbí ṣé bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe rí Fọláṣadé yẹn lèmi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ kí n tẹ̀lé dáwọn ẹlòmíì.
Ayọ̀mí, ẹ má bínú jàre. Ṣe rí Fọláṣadé yẹn, olórí burúkú ni woman yẹn. Bó dẹ̀ ṣe wà yẹn, gbogbo nǹkan tó rí tí ò fẹ́ sọ, tán fi ń parọ́, tán fẹ́ jẹ́ kí Dàrósà àbí kí lorúkọ ẹ̀, tán fẹ́ jẹ́ kó go down, àṣírí wọn máa tó tú, because gbogbo question tó ń bí léèrè kò lè sọ. Ìwọ fúnra rẹ̀ ńgbà tí Mohbad kú, ó ti jẹ́ ká mọ̀ wípé ẹ rí ẹ̀jẹ̀ nínú ilé. Ẹjọ́ lórí ẹbí sọ fídíò yẹn jẹ́ máa play rẹ̀. Ó ti sọ fún wa yìí pé ó fúnra ẹ ló sọ pé, "Ah, àǹtí mi, kí ló tẹ́ jẹ́ pọ̀ tó báyìí?" Ó láǹtí ẹ sọ pé bóyá nítorí pé ó ń nọ́ọ̀sì ọkọ ẹ̀ lọ́wọ́, kò tí ì yẹ ká ẹ béèrè orí ẹ̀jẹ̀. Bàbá ọmọ náà dẹ̀ tún confirm pé òun rí ẹ̀jẹ̀.
Wọ́n wá ó wá bẹ́ bọ́ síta nítorí pé ẹ̀hún corona ní àná yẹn tó ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Dàrósà yẹn, ó wá bẹ́ bọ́ síta, ó wá manipulate, ó ń parọ́ mọ́ bàbá Mohbad. Ó wá sọ pé Dàrósà tí Prime Boy bá wá fún un, wàá wá fún Prime Boy torí
Never mute. I will drop you if you don't mute. Please, mute, please.
Rosa àti Baba T, ẹ mute.
Ẹ má ọ̀rẹ́ ẹ má wò, ẹ má ṣe àfihàn ẹni tí ó bá ti.